Òní ni ó pé ọjọ́ 16 tí wọ́n kó àwọn èèyàn wa ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n kó ọmọdé àti àgbà, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n kó lọ. Ẹ má gbàgbé pé lọ́jọ́ yẹn náà, òun ni wọ́n pa ẹnìkan, wọ́n yìnbọn pa ẹnìkan. Lẹ́yìn ọ̀rẹyìn ìgbà tí wọ́n kó àwọn èèyàn wa, tí wọ́n kó wọn dé inú igbó ní àwọn agbésùmọ̀mí yìí, wọ́n tún dú ọ̀kan lára wọn, wọ́n tún dú lọ́rùn. Kódà bí wọ́n ṣe ń dú lọ́rùn, gbogbo fọ́nrán ẹ̀ wọ́n fi ránṣẹ́ sí gbogbo èèyàn, tí gbogbo èèyàn ń wò. Látìgbà yẹn, a ti rí nǹkan kan, ààrẹ jẹ́ àròmìra. Gbogbo bí kálukú ṣe ń ké tó, tá nǹkan síjọba, tí kálukú ń ṣe ìwọ̀nba tó lè ṣe, a ti rí nǹkan kan. Pàbó ni gbogbo nǹkan tá à ń ṣe, pàbó ni ó já sí. Láìpẹ́ yìí, a ní a gbọ́ wípé àwọn ní pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, pé ẹnìkan táwọn lè dúnàdúrà pẹ̀lú òun ni gómìnà wa Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n a ò mọ̀ bóyá gómìnà, bóyá ó ti bá wọn sọ̀rọ̀ àbí bóyá kò ti bá wọn sọ̀rọ̀, a ò mọ̀. Ṣùgbọ́n níjẹ̀rin ní èyí tó jẹ́ àyájọ́ ọjọ́ àwọn ọmọdé tí ó yẹ kí àwọn ọmọdé tó yẹ kí wọ́n máa ṣe àjọyọ̀ àwọn ọmọ wa níbẹ̀, inú igbó, nínú ebi, nínú oòrùn, nínú òjò, nínú ẹ̀fọn, tẹ́fọn ń jẹ wọ́n, ibẹ̀ ni àwọn tí ń ṣe àjọyọ̀ tiwọn. Ah, ó lágbára o. Ebi gbogbo ìgbà, ìrora àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò tí já lẹ́nu ọmú, ó ní àwọn èèyàn yìí jí gbé lọ. Síbẹ̀síbẹ̀, a ò tí ì rí nǹkan kan, a ò tí ì gbúròó wọn, a gbọ́ nǹkan kan nípa wọn. Ìyà ń jẹ wọ́n sí ní lójoojúmọ́. Ní ìjẹrin tó wá jẹ́ àyájọ́ ọjọ́ àwọn ọmọdé, wọ́n tún fi fọ́nrán míì síta tí àwọn èèyàn wa tí wọ́n sì ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. Wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀, wọ́n rọ ìjọba àti àwọn Afẹ́nifẹ́re. Wọ́n ní pé ká má gbàgbé àwọn sínú igbó, ká ṣàánú àwọn. Wọ́n dẹ̀ ní pé kí ìjọba kí wọ́n má lo ipá o, torí tí wọ́n bá lo ipá, ẹ̀mí wọn wà nínú ewu. Tó bá wu àwọn ẹṣin òkọ́kú yìí, wọ́n tún lè mú ọ̀kan nínú wọn kí wọ́n tún ṣe kíni, kí wọ́n tún fi wọ́n lánu. Àwọn tó jẹ́ wípé wọ́n mọ nǹkan kan tí wọ́n mọ bó ṣe máa ń rí lára kí èèyàn kú. Bí ìgbà tó jẹ́ pé èèyàn ń du ẹran iléyá, òun ni wọ́n ṣe ń dúyàn. A sì mẹni tó máa kàn lọ́la o. A mẹni tó máa kàn lọ́la. Tàwa ni ó gbà wá báyìí? Ta ni ó gbà wá? Ẹ jẹ́ á gbọ́ ohùn wọn, àwọn èèyàn wa, bí wọ́n ṣe ń bẹ̀ wá. Ẹ jẹ́ ká gbóhùn wọn.
Good morning. Today is the 27th of May, 2026.
Ṣé ń gbọ́?
30 days ago, we have been picked from work. And still now, we are still in the bush. And we are begging you, President Tinubu, Governor Seyi, and every other well-meaning Nigeria to please help us. I'm calling on NUT and COPS to help us, to talk to them. We don't need force. All they have to do is to negotiate with them and release us. We are in the cold. We are under the sun. We are under the rain. The children and the adults as well. Please, we are begging you. We are begging you. Don't let them waste our lives. They are getting impatient and frustrated. Please help us. We are begging you in the name of God. Please help us. Please, please help us. Please, please help us. Don't just leave us here. Don't forget us in the bush. Please answer them on time. Please. This does not call for force at all. Please just negotiate with them and dialogue with them. Ẹ̀yin ni Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ dákun.
Ẹ̀yin náà ẹ wo àwọn ọmọ kékeré.
Eléyìí ti pọ̀ jù, Ẹ dákun, nínú òjò, nínú ẹ̀rùn, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àtọmọ
Ẹ̀yin náà ẹ wo ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ belenja.
Ẹ ṣàánú fún wa.
Ọmọ belenja.
Ọjọ́ 13 tá a ti lọ, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú wa sílẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wọn jà rárá rárá. Ẹ dákun, ẹ má bá wọn jà. Ẹ ṣàánú wa. Tí wọ́n á béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ fi fún wọn. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ni. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́.
We are pleading on to our Governor, Engineer Seyi Abiodun Makinde, please help us negotiate with these people.
Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin náà ẹ wò.
Whatever they want, please give unto them. Please help us save.
Our life, please. We are all here, all we the teachers and the children.
Ó ga ọ́. Ṣe rí NUT tí wọ́n ti ń pè NUT, kí ni NUT rí ṣe sí? Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé lẹ́yìn pé wọ́n ní pé kí gbogbo àwọn olùkọ́ kí wọ́n gbàdúrà àtàwẹ̀ fún ọjọ́ 3? Ẹ dákun, wọ́n jí olùkọ́, àwọn olùkọ́ gbé àti àwọn akẹ́kọ̀ọ́, tó fi débi wípé àwọn ènìyàn yìí wọ́n ní orí láyà, wọ́n tún dú ọ̀kan lára àwọn olùkọ́, wọ́n tún dú lọ́rùn. Ẹ̀yin wá jáde, ẹ wá ní pé àwẹ̀ àti àdúà òun ló kàn, pé ká máa ké pe kíni, ká máa ké pe Ọlọ́run Ísírẹ́lì. Ẹ dákun, ṣé ìyẹn ló kàn ni? Léyìí tẹ fi máa ti gbogbo ilé ẹ̀kọ́, tẹ máa kọ́kọ́ tì paná, tẹ máa ní tíjọba ò bá rí nǹkan kan ṣe sí, ẹ ò ní wọlé padà, ẹ ní ṣiṣẹ́. Ẹ wá dúró síbẹ̀. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò bóyá ká ṣe? Kí lẹ rò bóyá ìjọba lè ṣe? Ṣé kí wọ́n fi ipá kí wọ́n fi gba àwọn èèyàn wa sílẹ̀ ni? Torí wọ́n wà nínú ìnira, wọ́n wà nínú ìrora. Tàbí kí wọ́n dúnàdúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí? Èwo lẹ rò bóyá ó máa rọrùn? Èwo lẹ rò bóyá ó máa ṣeé ṣe tí a bá lò tó jẹ́ wípé ó máa dá àwọn èèyàn wa padà wálé láyọ̀ àti àlàáfíà, tí nǹkan kò ní ṣe wọ́n, tí wọ́n ní farapa, tí wọ́n ní ní ọgbẹ́ kankan lára? Èwo lẹ rò bóyá ó máa pé? Ṣé tí wọ́n bá tiẹ̀ fún wọn, tán bá dúnàdúrà pẹ̀lú wọn, tí wọ́n bá fún wọn ní nǹkan tí wọ́n fẹ́, bóyá owó ni wọ́n fẹ́ tí wọ́n bá fún wọn, ṣé wọ́n sì lè dá gbogbo àwọn èèyàn wa, ṣé gbogbo wọn náà sì lè dá sílẹ̀? Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, níbi tí mo wà, òjò ń rọ̀. Ta ló mọ irú nǹkan tó jẹ́ pé ó máa máa ṣẹlẹ̀ sáwọn náà lọ́hùn? Ó lágbára o. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ rí sí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí? Gbogbo nǹkan tẹ́ bá rí sí, ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí. Ẹ ṣeun, a dúpẹ́.